Lórí ọ̀rọ̀ ayédèrú ìwé ẹ̀rí tí àwọn èèyàn ń gbà láti àwọn ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Benin Republic, ẹni tí ń ṣe alága àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Benin Republic tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ugochukwu Favour, ti pè fún nínáwó gan Umar Audu, ẹni tó jẹ́ oníròyìn tó lọ ṣiṣẹ́ òfíntótó lórí bí àwọn èèyàn ṣe ń gba ìwé ẹ̀rí ayédèrú láti orílẹ̀-èdè Benin Republic. Lásìkò ìgbà tí ó ń sọ̀rọ̀ ní orí iléeṣẹ́ amóhùnmáwòrán Channels Television, Favour ó jẹ́ kó di mímọ̀ pé ó di dandan kí wọ́n pe arákùnrin náà wá nítorí pé àwọn ìwà tó hù ó tàpá sí òfin orílẹ̀-èdè Nàìjíríà, ó sì tàbùkù àwọn iléeṣẹ́ kan ní orílẹ̀-èdè yìí. Ó ní lásìkò tó lọ sí orílẹ̀-èdè Benin Republic ọ̀hún, ó ní ìbuwọ́lù eléyìí tí wọ́n ń pè ní stamp tí wọ́n fi sí passport rẹ̀, ìyẹn fọ́tò pélébé rẹ̀ lọ sí orílẹ̀-èdè náà, ó jẹ́ lè tó jẹ́ ayédèrú tó sì tàpá sí òfin àwọn ẹ̀ṣọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn àlejò ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Immigration Service. Bákan náà ẹ̀wẹ̀, ó ní ó ti sìnrú ìlú ní ọdún 2019 tó tún ṣe òmíì ní ọdún 2023. Ó ní eléyìí náà tún tako òfin tó gbé àjọ NYSC kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó sì tàbùkù wọn lọ́pọ̀lọpọ̀. Ó ní fún ìdí èyí, lóòótọ́ ni pé ó ń ṣiṣẹ́ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti mọ òtítọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n lásìkò ìgbà tó ń ṣiṣẹ́ tiẹ̀ náà, ó tàpá sí àwọn òfin kan tó jẹ́ ti orílẹ̀-èdè yìí. Fún ìdí náà, ó yẹ kí àwọn agbófinró kún ó náwó gan kóun náà sì kojú ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.